Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹta oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìyìn ohun èlò ìjà. Àkọ́sórí wa lárí nínú ìwé Àìsáyà orí 25 ẹsẹ̀ 1. Olúwa, ìwọ li Ọlọ́run mi, èmi ó gbé ọ ga, èmi ó yin orúkọ rẹ, nítorí ìwọ li ó ṣe ohun ìyanu, ìmọ̀ ìgbàanì, òdodo àti òtítọ́ ni. Àìsáyà orí 25 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Kíróníkà kejì orí 20, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 28. Ó sì ṣe lẹ́yìn èyí ni àwọn ọmọ Moabu àti àwọn ọmọ Ammoni àti nínú àwọn ọmọ Edomu pẹ̀lú wọn gbé ogun tọ̀ Jehoṣafati wá. Nígbà náà ni àwọn kan wá, wọ́n sì wí fún Jehoṣafati pé, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń bọ̀ wá bá ọ láti apá kejì òkun láti Síríà, sì kíyèsi, wọ́n wà ní Hasona Tamari tí í ṣe Engedi. Jehoṣafati sì bẹ̀rù, ó sì fi ara rẹ̀ sí àti wá Olúwa, ó sì kéde ààwẹ̀ já gbogbo Júdà. Júdà sì kó ara wọn jọ láti wá ìrànlọ́wọ́ lọ́wọ́ Olúwa. Pẹ̀lúpẹ̀lú gbogbo wọn wá láti inú gbogbo ìlú Júdà láti wá Olúwa. Jehoṣafati sì dúró nínú àpéjọ ènìyàn Júdà àti Jerúsálẹ́mù ní ilé Olúwa níwájú àgbàlá titun. Ó sì wí pé, Olúwa Ọlọ́run àwọn baba wa, ìwọ kọ́ ha ni Ọlọ́run lé ọ̀run? Ìwọ kọ́ ha ní ṣàkóso lórí gbogbo ìjọba àwọn orílẹ̀-èdè? Lọ́wọ́ rẹ kí agbára àti ipá ha wà tí ẹnìkan kò sí tí ó lè kò ọ́ lójú. Ìwọ ha kọ́ Ọlọ́run wa tí ó ti lé àwọn ará ilẹ̀ yìí jáde níwájú Israẹli ènìyàn rẹ, tí ó sì fi fún irú ọmọ Abrahamu ọ̀rẹ́ rẹ láéláé? Wọ́n sì ń gbé inú rẹ̀, wọ́n sì kọ́ ibi mímọ́ fún ọ nínú rẹ̀ fún orúkọ rẹ, pé bí ibi bá dé sí wa, bí idà, ìjìyà tàbí àjàkálẹ̀ àrùn tàbí ìyàn, bí àwa bá dúró níwájú ilé yìí àti níwájú rẹ, nítorí orúkọ rẹ wà ní ilé yìí, bí a bá ké pè ọ́ nínú wàhálà wa, nígbà náà ni ìwọ ó gbọ́, ìwọ ó sì ṣe ìrànlọ́wọ́. Ǹjẹ́ nísinsìnyí kíyèsi, àwọn ọmọ Ammoni àti Moabu àti àwọn ará òkè Seiri tí ìwọ kò jẹ́ kí Israẹli gbógun sí nígbà tí wọ́n jáde ní ilẹ̀ Ejibiti wá, ṣùgbọ́n wọ́n yí padà kúrò lọ́dọ̀ wọn, wọn kò sì run wọ́n. Sì kíyèsi bí wọ́n ṣe ń san padà fún wa láti lé wa jáde kúrò nínú ìní rẹ tí ìwọ ti fi fún wa láti ní. Ọlọ́run wa, ìwọ kì ó ha dá wọn lẹ́jọ́, nítorí àwa kò ní agbára níwájú ọ̀pọ̀lọpọ̀ ńlá yìí tí ń bọ̀ wá bá wa. Àwa kò sì mọ èyí tí àwa ó ṣe, ṣùgbọ́n ojú wa ń bẹ lára rẹ. Gbogbo Júdà sì dúró níwájú Olúwa pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́ wọn, obìnrin wọn àti ọmọ wọn. Ṣùgbọ́n lórí Jahasieli ọmọ Sekariah, ọmọ Benaiah, ọmọ Jeieli, ọmọ Mattaniah, ọmọ Lefi, kan nínú àwọn ọmọ Asafu, ni ẹ̀mí Olúwa wà láàrin àpéjọ náà. Ó sì wí pé, Ẹ tẹ́tí sílẹ̀, gbogbo Júdà àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù àti ìwọ Jehoṣafati ọba.
Báyìí ni Olúwa wí fún yín, ẹ má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí ẹ má sì ṣe fòyà nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yìí, nítorí ogun náà kì í ṣe tiyín bí kò ṣe ti Ọlọ́run. Lọ́la sọ̀kalẹ̀ tọ̀ wọ́n, kíyèsi, wọn ó gba ibi ìgòkè Ṣíṣì wá, ẹ̀yin ó sì rí wọn ní ìpẹ̀kun odò náà níwájú aginjù Jerueli. Ẹ̀yin kò ní ìjà lé ọ̀ràn yìí, ẹ tẹ̀gùn, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Ọlọ́run lọ́dọ̀ yín. Ìwọ Júdà àti Jerúsálẹ́mù, ẹ má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí ẹ má sì ṣe fòyà. Lọ́la ẹ jáde tọ̀ wọ́n, Olúwa yóò sì pẹ̀lú yín. Jehoṣafati tẹ orí rẹ̀ ba sílẹ̀ àti gbogbo Júdà àti àwọn olùgbé Jerúsálẹ́mù wólẹ̀ níwájú Olúwa láti sin Olúwa. Àwọn ọmọ Léfì nínú àwọn ọmọ Kohati àti nínú àwọn ọmọ Kórè sì dìde dúró láti fi ohùn rara kọrin ìyìn sókè sí Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì jáde lọ sí aginjù Tekoa. Bí wọ́n sì ti ń jáde lọ, Jehoṣafati dúró, ó sì wí pé, ẹ gbọ́ tèmi, ẹ̀yin ará Júdà àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù, ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́, bẹ́ẹ̀ ni a ó fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ gba wòlíì rẹ̀ gbọ́, bẹ́ẹ̀ ni ẹ̀yin ó ṣe rere. Ó sì bá àwọn ènìyàn náà gbèrò, ó yan àwọn akọrin sí Olúwa tí yóò máa yin ẹwà ìwà mímọ́ bí wọ́n ti ń jáde lọ níwájú ogun náà, àti láti máa wí pé, ẹ yin Olúwa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin àti sí í yìn, Olúwa yan ogun ẹ̀yìn sí àwọn ọmọ Ammoni, Moabu àti àwọn ará òkè Seiri tí ó wá sí Júdà, ó sì kọlù wọ́n. Àwọn ọmọ Ammoni àti Moabu sì dìde sí àwọn tí ń gbé òkè Seiri láti pa àti láti run wọ́n túútúú. Nígbà tí wọ́n sì pa àwọn tí ń gbé orí òkè Seiri run tán, ẹnì kìíní ń ṣe ìrànlọ́wọ́ fún ẹni láti run ẹnì kejì. Nígbà tí Júdà sì dé ìhà ilé ìṣọ́ lé aginjù, wọ́n wo àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, sì kíyèsi, òkú tí ó ṣubú lulẹ̀ ni wọ́n, ẹnìkan kò sá àsálà. Nígbà tí Jehoṣafati àti àwọn ènìyàn rẹ̀ dé láti kó ìkógun wọn, wọ́n rí lára wọn ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ àti òkú àti àwọn èlò iyebíye, wọ́n sì kó jọ fún ara wọn ju èyí tí wọ́n lè kó lọ. Wọ́n sì kó ìkógun wọn jọ ní ijọ́ mẹ́ta nítorí tí ó sá pàpọ̀jù. Àti ní ọjọ́ kẹrin wọ́n kó ara wọn lọ ní àfonífojì ìbùkún, nítorí níbẹ̀ ni wọ́n fi ìbùkún fún Olúwa. Nítorí náà ni a ṣe ń pe orúkọ ibẹ̀ náà ní àfonífojì ìbùkún títí di òní. Nígbà náà ni wọ́n yí padà, gbogbo àwọn ọkùnrin Júdà àti Jerúsálẹ́mù àti Jehoṣafati níwájú wọn láti padà lọ sí Jerúsálẹ́mù pẹ̀lú ayọ̀, nítorí tí Olúwa ti mú wọn yọ̀ lórí àwọn ọ̀tá wọn. Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Wọ́n sì wá sí Jerúsálẹ́mù pẹ̀lú ohun èlò orin àti dùùrù àti ìpè sí ilé Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìyìn jẹ́ ohun èlò tí ó máa ń yí àwọn ìṣẹ̀lẹ̀ padà, èyí tí ènìyàn ti rí gẹ́gẹ́ bí kò sí ìrètí sí èyí tó láyọ̀. Nínú Bíbélì kíkà tòní, àwọn orílẹ̀-èdè alágbára mẹ́ta kan dìde sí Jehoṣafati àti àwọn ọmọ Júdà. Ìṣẹ̀lẹ̀ náà jọ èyí tí kò sí ìrètí, ṣùgbọ́n Ọlọ́run sọ fún Jehoṣafati pé kí ó fi gbogbo ohun ìjà sílẹ̀, kí ó yan àwọn akọrin sí iwájú ogun láti máa yin òun. Sí ìyàlẹ́nu, àwọn ọ̀tá pa ara wọn run. Ohun tí àwọn ọmọ Júdà kàn ní láti ṣe ni kí wọ́n kó gbogbo ìṣúra tí àwọn ẹgbẹ́ ogun mẹ́tẹ̀ẹ̀ta kó dání láti sójú ogun. Nígbà tí a ju Paul àti Sílà sínú túbú láìṣẹ̀, wọ́n ṣe àmúlò ohun èlò ìyìn. Bí wọ́n ṣe ti ń yin Ọlọ́run, ìdè wọn jábọ́, Ilẹ̀kùn túbú sì ṣí, bí a ti rí nínú Ìṣe Àwọn Àpọ́stólì orí 16 ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26. Mo gbàdúrà ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, bí o ṣe ń lo ohun èlò yìí, gbogbo ìṣẹ̀lẹ̀ tí kò sí ìrètí nínú ayé rẹ yóò yí padà sí rere fún ọ ní orúkọ Jésù. Olúwa yóò sọ ìkáàánú rẹ di ijó, yóò sì fi ayọ̀ kún ọ ní orúkọ Jésù. Àmín. Nínú ìwé Joshua orí 6 ẹsẹ̀ 2 sí 5, odi Jẹ́ríkò jẹ́ títì gẹ́gẹ́ bí ààbò kúrò lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Ọ̀nà àbáyọ kan ṣoṣo náà ni láti tẹ̀gùn, èyí tí ó lè tó ìwọ̀n oṣù díẹ̀. Ọlọ́run ń fún Joshua ní ọgbọ́n tí ó mú kí odi Jẹ́ríkò náà wó lulẹ̀ láìsí ohun èlò ti ara kankan láàárín ọjọ́ 7. Nígbà tí àwọn ènìyàn hó kùù lẹ́yìn tí àwọn àlùfáà bá fọn ìpè, odi náà wó lulẹ̀ bẹẹrẹ. Bí a ti rí nínú ìwé Joshua orí 6 ẹsẹ̀ 20. Tí o bá kojú ìpèníjà yòówù, o kò sì tíì rí èsì, kódà lẹ́yìn ààwẹ̀ gbígbà àti àdúrà, á jẹ́ pé ó yẹ kí o yin Ọlọ́run. Nígbà tí gbogbo nǹkan yòókù bá kùnà, ìyìn kò lè kùnà. Ìyìn máa ń fa ìwàláàyè Ọlọ́run. Inú ìyìn àwọn ènìyàn rẹ̀ ló ń gbé, bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 3. Nígbà tí o bá yin Ọlọ́run, à ń gbé ogun wa fún un, yóò sì dìde nítorí wa. Ìyìn máa ń mú ayọ̀ wá sí àyíká wa pẹ̀lú ayọ̀ tí a fi ń rí ọ̀nà àbáyọ tí a sì ń fi ayọ̀ fa àwọn èsì jáde láti inú kànga ìgbàlà bí ìwé Àìsáyà orí 12 ẹsẹ̀ 3 ṣe sọ. Níwọ̀n bí ọ̀tá bá lè jẹ́ kí ènìyàn kún fún ìbànújẹ́, ó lè jí ìyanu ènìyàn. Níwọ̀n ìgbà tí Hánà wà nínú ìbànújẹ́ ọkàn, ilé ọmọ rẹ̀ wà ní ṣíṣe. Ṣùgbọ́n ní kété tó dìde, tó nu omijé rẹ̀ nù, tó sì kún fún ayọ̀, Olúwa rántí rẹ̀. Bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí 1 ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 19. Olùfẹ́, ǹjẹ́ ò ń retí ohunkóhun láti ọ̀dọ̀ Olúwa? Ǹjẹ́ ò ń fẹ́ àyípadà nínú ọ̀rọ̀ ayé rẹ? Dẹ́kun kíkùn, àròyé ṣíṣe àti fífa ojú ro. Ṣe àmúlò ohun èlò ìyìn. Ọlọ́run yóò sì rántí rẹ, yóò sì bùkún rẹ pẹ̀lú ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí ohun gbogbo bá kùnà, gbìyànjú láti lo ìyìn. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jóòbù orí 31 títí dé orí 34. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbogbo ayé gbé Jésù ga. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.